Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Yáà, ẹ ṣeun jàre. Ṣàwòrò nílùú Àyàntóyọ̀sí. Ẹ mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ ní àṣálẹ́ yìí. Lọ́sàn-án yìí, ṣe gbàgbé, mo sọ fún wa pé gbogbo bí meeting ṣe lọ ní àná, gbogbo ẹ̀ la máa show fún wa live and direct. Òun náà la wá show yìí. Ṣùgbọ́n kí n tó lọ pé ká lọ wo fídíò yẹn, ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo on behalf of Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi tẹ́ ẹ tún nífẹ̀ẹ́ arákùnrin náà. Ó máa ròyìn fún mi o. Ó l'account ohun tí a fi ránṣẹ́ ńjọ́ yẹn. Ó ní kódà ṣàwòrò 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 ló ń dúnú account òun. Ó dárúkọ dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fóun lówó. Kódà ó dídí post ẹ̀ sí WhatsApp mi ní gbogbo àwọn tí wọ́n ń fowó ránṣẹ́ sí. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ o. Ẹ ṣe tẹ́ ẹ dojú tì mí o. Ẹ ṣeun gan-an. Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi tó jẹ́ gbogbo ẹni tẹ́mi bá gbé wálẹ̀ yìí máa nífẹ̀ẹ́ sí, Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, torí pé gbogbo àwọn tí mò ń gbé wá tẹ́ ń bá mi ràn lọ́wọ́ yìí, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi ní. Ọmọ mi tí ó ń ta ìgbín tí mo mú wá jọ́ sí tó wá polówó, bẹ́ẹ̀ yẹn èèyàn ṣe ń ṣe sí gbogbo ẹ̀ lọ́mọ yẹn ń ròyìn. Ẹlòmíà kàn déédéé pé ẹ sẹ́yìn lẹ́mọ bàbá gbàgede mọ̀ páwọn. Ó ní wọ́n ti fóun lówó, ó lẹ́lòmíì máa fóun lówó ju iye ọjà tán rà lọ, torí ìfẹ́ tẹ́yìn èèyàn ní sí mi ni. Bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ mi, Ọlọ́run ò ní bínú sẹ́yìn náà. Ọlọ́run máa máa nífẹ̀ẹ́ yín ni. Ṣé wàá ríran lọ́wọ́ tèmi fẹ́ kẹ́ ẹ ṣe fún mi? Ẹ má fẹ́ mi lówó, ẹ má worry pé ń fẹ́ mi lówó. Owó tó yẹ kẹ́ ẹ máa fẹ́ mi, ẹ sáà máa bá ń fún Surprise. Ẹ jẹ́ ká jọ yẹ Surprise yẹ jọ. Ẹ jẹ́ ká jọ dáwó fún, ká jọ yè kó mọ yẹn yè tí wọ́n gbé àyè ẹ̀ wá sílé láti India. Ìyẹn ní ìdùnnú mi, ìyẹn ló máa dùn mọ́ mi. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dá sọ̀rọ̀ Surprise. Mo fi account yẹn lẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, bá fi account yẹn síbẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá mi dá sọ̀rọ̀ ọmọ yẹn. Ẹ má fún mi lẹ́nìtìn, ẹ má fún kódà k'anybody fún mi wà gbàgede mú 50,000 ránṣẹ́, ẹ̀yin ẹ mú 25, ẹ fún Surprise 25. Mí ní ṣe bẹ́ẹ̀. Surprise máa fún gbogbo ẹ̀, torí pé kọ́mọ yẹn yè ló kan èmi. Condition tí ìyá ẹ̀dẹ̀ wà yẹn sìn kò lálábàárò, kò sẹ́ni tó fojú jọ. Tí gbogbo nǹkan bá tán lọ́wọ́ ẹ̀, ìgbà tí ticket ẹ̀ sọ yẹn ló máa tó padà wálé. Yóò bá sówó àti jẹun tí ò sì kọ́bọ̀ fún láti ná ju owó tó máa fi tọ́jú ọmọ ẹ̀ lọ, ìgbà tí ticket ẹ̀ yẹn bá pé náà ló máa tó padà wá. Kò sí kódà ó lóun ò rí Yorùbá kan, ó ní kódà kò òun ò rọmọ Nàìjíríà kankan bẹ̀. Kábà sọ pé ó lè bẹ̀ kàn sẹ́ni kan pẹ́jọ ẹ yá mi ₦200 bẹ́ẹ̀, kò sí yẹn fún bí tó wà. Ẹ̀hẹ́n, sọ ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ ẹ̀, ká tó rí nǹkan fi ránṣẹ́ sí, ká máa rí nǹkan fi ránṣẹ́ sí. Ẹ jẹ́ ká jọ lọ sílùú Èkó níbi tí wọ́n ti ṣe meeting láàrin àwọn ọba lánàá, ìpàdé àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká lọ wo báwo ló ṣe rí ńbẹ̀, full and direct. Ó yá.
Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ sí Alexandra.
Ẹ káàbọ̀ sá.
Lóògùn ọ̀fẹ́ o.
Èyí tí wọ́n ń ṣe níbí lónìí, ojú ò lè fi wò ó? Kí sì ni ìmọ̀ràn yín fún àwọn ọba aláyé nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá?
Ojú tó dáa ni mo fi wò, torí tó bá yẹ pé a ti rí ẹni tó gbé irú eléyìí kalẹ̀, ó ṣeé ṣe kí ìtẹ̀síwájú tó ti bá ilẹ̀ Yorùbá jù báyìí lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀nirìṣà.
Kábíyèsí o.
Ọmọ náà lásìkò tí wọ́n ti jẹ olórí ọba ilẹ̀ Yorùbá, ó dàbí ìmọ̀ wọn náà wà nínú nǹkan táwa ṣe ń bí náà ló jẹ́ káwa náà wà. So nǹkan tó dáa ni, àṣà wà ń bẹ̀, èdè wà ń bẹ̀, àti àwọn nǹkan ìṣẹ̀mbálẹ̀ àwọn baba ńlá wa. So gbogbo àwọn nǹkan yẹn náà làwa sọ.
Ẹ káàbọ̀ sá, a máa rí bá ọ, ilẹ̀ Yorùbá ò ní dàrú o.
Bàbá, gẹ́gẹ́ bí ẹ̀yin ni olórí gbogbo ọmọ ológun ilẹ̀ Yorùbá pátápátá.
Lóògùn ọ̀fẹ́ o.
General ní ìmọ̀ràn wo lẹ fẹ́ gbogbo ọmọ Oòduà, pàápàá lórí ètò ààbò ilẹ̀ Yorùbá?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba ọmọ Oòduà ni pé kí gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan, torí kẹ́lẹ́mọ́ bá ń lẹ́mọ́, káláfè bá ń láfè, Àwọn méjèèjì kò ní rí nǹkan kan pa. So kán fi orí ìkòkò sọ̀dún, kó má sí pé èmi ò gbà, ìwọ ò gbà, kí tilẹ̀ má dẹ̀ pọ̀ ju tẹnu lọ. Tàbá ní nǹkan báyìí la fẹ́ ṣe, tàbá rọ̀ wọ́n ní dídùn ọlọ́rẹ tán fi owó ràn wọ́n lọ́wọ́, kó má jẹ́ pé bámúbámú ni mo yó. Ọgbọ́n jìbìtì òun ni mi ò jẹyán, máa jẹ iṣu, iṣu ni máa jẹ, mi ò jẹyán, ibẹ̀ lọ́gbọ́n olè ti ń wáyé. So bí ìmọ̀ bá ti ṣọ̀kan, tí àwọn onínúdídùn ọlọ́rẹ náà dẹ̀ ti fi owó ràn lọ́wọ́ lẹ̀, ohun tán bá ní wọ́n máa ṣe náà ni wọ́n fi ṣe. So kò ní jẹ́ kẹ́lẹ́mọ́ máa lẹ́mọ́, káláfin máa láfin. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, kò ní jẹ́ kó àwọn àtòkò wa balẹ̀ jẹ́ tán, wọ́n máa wá dààmú wa ní orí ilẹ̀ baba ńlá wa.
Pẹ̀lú bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ ní orílẹ̀-èdè wa ní àsìkò yìí, ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn tí ẹ fẹ́ tẹ́ bá ti rí bàbá wa Ààrẹ Tinubu lénìí gẹ́gẹ́ bí àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn tí ẹ fẹ́ fún wọn?
Ìmọ̀ràn mi ni wípé
Àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá.
tá a bá rí bàbá wa Tinubu, tá a bá dẹ̀ rí wọn, tí wọ́n bá ní àǹfààní àti gbọ́ ìtafẹ́ sọ yìí, ohun àkọ́kọ́ tí àwọn náà gbìyànjú, torí a ò lè sọ pé ìjọba kan ò dáa torí pé a ò rí wọn tán wọn. Ká bá sọ pé olórí ò dáa, ẹlòmíín kò lè dá control yàrá ẹ̀. A máa sọ pé kára sọ pé local government, irú yẹn náà máa sọ pé Nàìjíríà kò dá, wọn ṣèjọba dáadáa. Nǹkan tẹ́mi ní lámọ̀ràn ni pé ká má gbé tailor síbi tí ó yẹ kẹ́ engineer wà, ibi tó yẹ kí a fi ètò ìṣúná sí, kó má jẹ́ ẹni tó kọ́ṣẹ́ lọ́sibítù la gbé síbẹ̀, torí kò ní yé. Kí wọ́n dẹ̀ ṣe àbójútó gbogbo àwọn gómìnà wa ló ń gba allocation ní oṣooṣù, wọ́n ń gbowó lóṣooṣù. Ká mọ ibi tí owó yẹn tó ń wọlẹ̀ sí. Kán ṣe kọ́wọn náà ṣe ní pé ìjọba ní ìjọba gbangba làṣà ń ta, kí gbogbo aráàlú wọ́n mọ̀. Kò ń ṣe Nàìjíríà nìkan ni ètò ọrọ̀ ajé ò ti fararọ, káàkiri àgbáyé ni, ṣùgbọ́n tiwa ní Nàìjíríà ló dàbí pé ó fẹ́ tara jù láyé lọ. Gbogbo ohun tá a ní nísìn àti gbé lórí dọ́là, dọ́là, dọ́là là ń lọ. Ṣé dọ́là là ń ná nílẹ̀ wa ń bí yìí? A ò lè lọ sóko mọ́ ká rọ̀ wọn tó ń ṣàgbẹ̀ mọ́. Ọ̀gẹ̀dẹ̀ tá ń jẹ nísìnyẹn, ò lè rọ́gẹ̀dẹ̀ páráǹtà wa tiwantiwa mọ́, imported ló dẹ̀ wá.
Kí ló fà á?
Nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tó fi lórí Kampala sà.
Tó Kampala tá ń ṣe nísìn, àwọn Chinese ló ń kọ́ pọ̀lọpọ̀ wa.
Chinese ló ń kó Kampala wá.
Láyé àtijọ́ ńgbà tán Awólọ́wọ̀, ṣebí owó kòkó náà tàbí kọ́ Cocoa House. Wọ́n mọ ohun tó bá Western religion mu nílẹ̀ Yorùbá ń bí, wọ́n mọ ohun tó yẹ kí North ṣe, wọ́n mọ ohun tó yẹ kọ́ wọn Yíbò ṣe. Oníkálukú dẹ́ ẹ̀ ń ṣe. So, Ọlọ́run á fún wọn ṣe o, lágbára Ọlọ́run.
Àṣẹ wa máa rí bá o.
Ó lágbára.
Lóògùn ọ̀fẹ́ o. Òun náà lè ti gbá láti ẹnu Báṣọ̀run àgbà ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, kò ní bàjẹ́. Ìpàdé ọ̀hún kò ní pẹ́ bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ náà, á lọ sí àárín gbùngbùn lọ́dọ̀ àwọn ọba aláyé níbi tí wọ́n á ti gbé wa débẹ̀ dáadáa. Níbí náà ni wọ́n ń pè ní The Monarch ní etí ọ̀sà ní ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn ọba aládé, àwọn lóyè lóyè, àwọn tó jẹ́ sàrà.
Aṣíwájú rere. Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà nítorí pé ó jẹ́ aṣíwájú rere. Aláyọ̀, oní ìdùnnú, ẹ jẹ́ ká fi ti ayọ̀ ti ẹ̀rí ṣe ìbà fún Ọ̀rúnmìlà nítorí pé ó jẹ́ aṣíwájú rere. Ní agbára Ifá, ní agbára Elédùmarè, gbogbo àwa tí a wá síbí lónìí, gbogbo wa la máa délé pé o, a ò ní kú sọ́nà bí èéfín o, ayé ò ní bá wa jẹ́ o. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo wọn ò ní ṣiṣẹ́ o. Àwọn bàbá wa ni wọ́n, wọn ò ní ṣe ẹ̀fẹ́ o, wọn ò ní ṣe ewé oko jáde o. Ohun tí wọ́n fi lélẹ̀ lónìí, àṣẹ ìlú máa jẹ́ o. A ò ní kú sọ́nà bí èéfín o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ìlú Èkó ò ní bàjẹ́ o. Ìlú Ẹ̀gbá ò ní dàrú o. Orí ìlú Ẹ̀gbá láyé ò ní dàrú o. Gbogbo ara máa jèrè, a máa rí èrè jẹ o. Ìṣẹ̀dá wa ò ní gbàgbọ́, ilé ò ní bá ọmọ wa jẹ́ o. Ibi tí a wà rèé, ibi náà yóò ní bàjẹ́ o. Àwọn ẹni rere, àwọn ẹni rere, àwọn ẹni rere, wọ́n máa Kábíyèsí o, adé lórí bàtà pẹ́lẹ́sẹ̀ ẹ̀ṣin ọ̀rẹ́ olùkọ́ o. Tí a bá ṣe lónìí, a ò ní fi eléyìí ṣe àṣemọ̀ o. A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀. Nítorí bá ń sọ nínú ìlú mọ́. Ó ní ọdún bá ọba ọba tí ọmọ wáyé ayé ọmọ wọn ní ọba ń ṣe. Mo dúpẹ́ pé ọmọ ọba òkúta ìrọ̀sùn yìí bá dúpẹ́. Mo dúpẹ́ pé ọmọ ọba ẹ̀yìn tí a ṣe lẹ́yìn á dúpẹ́ lẹ́yìn o. Gbogbo wa ò ní jẹ́ bí o. Ìṣẹ̀dá wa ò ní bá wọn o. Ìjọba ní bàbá tú bàbá tú rẹ̀ bàbá tẹ́lẹ̀ olùyà bàbá tẹ́lẹ̀ ọ̀dúnrún bàbá onílà kìí títí àwọn ló sa èdè sọ̀rọ̀ nílà wọ́n ní bàbá òbí àti mímọ́, wọ́n ní bàbá òbí àmọ̀tún ìfáyé irọ́ ni wọ́n pa òun là ní ẹgbẹ́ ni wọ́n ṣe òun là ní ẹgbẹ́ wọn wà ẹni wá bá lò lọ́wọ́ ẹni bá ní wọ́n ní àbùsì ẹni bá ní wọ́n ní ọba tí a ṣe lónìí ẹni bá fẹ́ wá òbí ṣe kí a bá wá sí olúwa rẹ̀ lójú kí ojú olúwa rẹ̀ fọ́ kí ojú tó bí ọmọ sí olúwa rẹ̀ lọ́rùn ojoojúmọ́ ní kọ́ máa rà kí ìtú kó wá sí àwọn ọba wa rárá kí ayé owó bàjẹ́ oṣooṣù ní ìyá ayé ni ló gbélé bí àwọn ìdí o ìyá mi ló ń ṣayé ìgbẹ́jà ìgbà sọ̀rọ̀ ẹ̀ ìgbẹ́jà àwọn ilé ìgbà òwò wa ní ojúmọ́ ìṣẹ̀lẹ̀ ọmọ sílẹ̀ ìṣẹ̀lẹ̀ òwò.
Ẹ pàtẹ́wọ́ dáadáa. Àwọn ṣe o. Ó dàbí ẹni pé tá a ní kò fi bẹ́ẹ̀ jọ wá lójú dáadáa.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti máa dáwọ́ bò wọ́n.
Ẹ bá wa tán ọ̀fẹ́ bá wa pín ẹ tó darapọ̀ mọ́ wa.
Ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, Yorùbá Council Worldwide. Ẹ má bínú tí àfojúdi kọ́ o, mo máa ṣe introduction ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin orí adé, ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀ tẹ́ ẹ wà níkàlẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì very soon. Ṣùgbọ́n mo kí ìwọlé bàbá wa àti màmá wa, Àgbà Akínbáṣọ̀run àti yèyé àgbà Akínbáṣọ̀run ilẹ̀ Oòduà ló mọ fẹ́ o, awọ onírìṣà Ọ̀jájá kejì, bàmí àgbà Akínbáṣọ̀run Waheed Múráyọ̀, olówó orí ọkọ ìyá mi Esther Taiwo, aláṣẹ Alexander Properties, bàmí Ṣílẹ̀ Alexander lówó ní Ẹ̀gbá, Ṣílẹ̀ Alexander kan ilẹ̀ Yorùbá kan ilẹ̀ Oòduà.
Ìbámọ́lé ṣàbí ọmọ agbèrò àgbàlá. Ẹ̀gbá tí mo sẹ́yìn orò ní tó sẹ́yìn gbogbo. Ọmọ nínú ọmọ wájú ilé ògbòrò, ọ̀gẹ̀dẹ̀ ògbòrò, mi ò níbi tó gbòòrò tó jù ta gbangba sòkú gbogbo òjé máa gbọ́ títalẹ̀ máa pèrè o. Ìbára kí ará pé màjò màjò pẹ̀lú màjò pẹ̀pọ̀ lórí sí kò gbọ́dọ̀ sí i. Ẹ̀gbá nìgbè ọmọ ogbóró ọmọ ṣàkejì wọ́n ọmọ akẹ́kọ̀ọ́ kékeré tó ló wá tẹ̀lé òwúrọ̀. Ọmọ ẹkùn tó fi torí torí ẹkùn tó fi tìrìtìrì. Àgbà Adébáṣọ ẹkùn ọmọ ẹkùn bàbá ẹkùn ẹkùn fáìn fáìn. Olú òní ti yé sá. Olówó ní ọmọ ìyá mi yèyé yìí. Ìjìnlẹ̀ òní láti náà ọmọ ọ̀kan bá bí èyí wọlé tọ̀ ní onínú orí máa fẹ́ ọlọ́run kò lẹ́yìn ìṣèjẹ́kẹ́ ṣẹ́gun orí ó fẹsẹ̀ méjèèjì rẹ́ sí alákìísà, ó sọ alákìísà tó nígbà aṣọ tó bí ní bá ọ délé kìí kí n padà sẹ́yìn ẹ̀ máa gbórí ìlú nítorí lórí lórí lójú orogún ìdìbò lójú ìyá ẹ̀ ìdílé ará òkè ẹ̀ àfijọ́ ọmọ tí ń gbàgbọ́lẹ̀ ìyá tí ń gbàgbọ́lẹ̀. Ẹ jẹ́ ká bí àwọn tí wọ́n ń ṣe àdúrà fún wa ní àná ti Kìrìsìtẹ́nì láti ìjọ Redeemed Christian Church of God Royal Fathers Committee. Ẹ máa fún ọ ní àtẹ́wọ́. Redeemed Christian Church of God Royal Fathers Committee. Ẹ pàtẹ́wọ́ dáadáa.
Praise the Lord. Let somebody shout hallelujah. Ògo forúkọ rẹ̀, ògo forúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo forúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ọlọ́run àgbáyé, ìbẹ̀rẹ̀ àti òpin, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó ṣẹ̀dá ayé, èyí tí ó fi ọ̀run ṣe ibùjókòó, tó fi ayé ṣe ìtẹ̀sẹ̀ rẹ̀, a gbé ọ̀gá nípa ìpàdé yìí. A yìn lógo, a dúpẹ́ torí pé ọjọ́ náà ó dé bá wa láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ pé àwọn tó rìnrìn àjò wọn débí láì farapa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, ẹ gba ìyìn wa o. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé àkànṣe irú ìpàdé yìí ló bẹ̀rẹ̀ lónìí. A fi ògo fún yín torí pé eléyìí ò ní jẹ́ àṣegbè. A fi gbogbo nǹkan lé lọ́wọ́ Ọlọ́run. Ẹni tí ẹ̀yin ò bá kọ́ ilé náà, olùkọ́ ṣe ṣe lásán ni. A bẹ̀rẹ̀ nípa orúkọ yín. Olúwa, ẹ wá kọ́ ìpàdé yìí. Ẹ wá bá wa pàdé. Ẹ wá ṣera yín lógo. Gbogbo àwọn àgbà wa, kábíyèsí wa, àwọn olóyè wa tó péjọ fún ìdí kan pàtàkì lónìí, Olúwa, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wọn. Ọba, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wọn. Ọlọ́run wa ológo jùlọ, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wọn. Ìpàdé yìí ti bẹ̀rẹ̀ lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́. Ọgbọ́n àti òye èyí tá a máa fi ṣe ìpàdé yìí ní gbogbo ìgbà tó bá yẹ, ẹ wá fi fún wa. Ní gbogbo ohun tá ó sọ lé Olúwa, ẹ wá fi àṣẹ sí i. Ẹ jẹ́ kí ògo jẹ́ ti yín, kí èyí jẹ́ tiwa, káwa ká lè máa yìn lógo. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká ṣe àmín. God bless you. We are representing the Royal Fathers of the Redeemed Christian Church of God Committee and our Father in the Lord, the General Overseer of the Redeemed Christian Church of God, represented, and the chairman, Pastor Adeyeye, also well represented. He's been here in the morning, but haven't stayed for long. He has other assignment, so he has gone for that second assignment, and here we are.
He has already appointed one of us in the team to speak to us concerning the purpose of our being here. Praise the Lord.
Let somebody shout hallelujah! Let the living soul shout hallelujah!
Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yẹn, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀
In the name of our Lord Jesus Christ, the owner of the universe.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọmọ rẹ̀ nínú ọ̀fìn ayé. Elétí gbóhùn gbáròyé. Ọba ńlá, bàbá ńlá bàbá mi. Òun ni ọba tó dé ọba ládé. Òun ni ọba tó rọ ọba lóyè. Kábíyèsí Elédùmarè. In the Redeemed Christian Church of God, we appreciate all our royal fathers. And for this reason, we have a special fellowship called the Royal Fathers Fellowship and Committee. Our Father in the Lord does not play with royal fathers. So because of this, in the Redeemed Christian Church of God calendar, once a year, he has a convention strictly for the royal fathers, their wives, their chiefs, and the baales. It is strictly for the royal fathers. If peradventure you are here, your royal father is not here.
Àwọn Rebect group ló kó wọn jọ.
And we have seen a lot of the royal fathers that will be converging at the Redeemed Christian Church of God, November 22 and November 23, 2024, where our Father in the Lord, Daddy Enoch Adejare Adeboye, will be ministering directly to them. So we encourage all the royal fathers who are registered with us to please ensure that you are here. You are going to be there by the grace of God. You are going to be fed. The accommodation will be prepared for you and there will be feeding for the 2 days. We are looking forward to having you there by the grace of God, and we pray for you that the Almighty God will rule in your kingdom with you in the name of Jesus. And the peace of God that passes all understanding will be there with you in your kingdom, and there will be peace in Nigeria in Jesus' name. On behalf of Daddy G.O., we say God bless you.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ó ti pẹ́ tí a ti jọ wà níbí, wọ́n ti máa retí wọn ní redemption camp báyìí. RCCG, Royal Fathers Fellowship and Committee. Ẹ bá kí bàbá wa Pásítọ̀ Adébóyè o. A ti gbàdúrà nílànà Kìrìsìtẹ́nì, a ti gbàdúrà nílànà ẹ̀sìn ìbílẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí, torí orílẹ̀-èdè tó ń ṣe ẹ̀sìn onímẹ́ta lọ̀kan ni wá. Ọ̀run nìkan ló mẹni tó máa là. Èdè tọ́lọ̀ ń gbọ́ kò sẹ́ni tó mọ̀ ọ́n. Tẹ́tẹ́ la wá ta láyé, kálukú ń ta tẹ́tẹ́ ni. Àmọ́ bí Ọlọ́run, àmọ́ mẹ́nẹ́jà Ọlọ́run, kò sẹ́ni tó bọ́lọ́run ṣe mítìnì. Kò yẹ kẹ́lẹ́sìn kan kó máa bẹ́lẹ́sìn ní ìjà, Ọlọ́run ṣe é gbèjà. Ẹni tí a ń pè tí wọ́n wà fún wa ní àdúrà nílànà ti Mùsùlùmí, àwọn náà ni ìyá wa Princess Honourable Agbájé, Princess Honourable Agbájé. Ẹ bá gbọ́ lọ́wọ́ bá tóbi fún ọ. Ẹ gbọ́ lọ́wọ́ bá tóbi dáadáa. Ẹ Yorùbá aṣíwájú ẹ̀dá Muhammad.
Gbogbo ilé ìtẹ́ bá ṣe ń bẹ̀yẹn lénìí, orílẹ̀-èdè Yorùbá no going back ni. Torí tẹ́ bá ti wo àpéjọpọ̀ yẹn, ẹ ti wá rí i pé àwọn nǹkan tó ń lò Ọlọ́run ju gbogbo wọn lọ.
Ẹ jẹ́ àgbẹ̀ládé láì ọ̀bẹ̀ àlàyé, torí Ọlọ́run ọba tó máa ń ṣe nǹkan, tó bá ṣe nǹkan fún ẹ, ó máa dúpẹ́. Gbogbo nǹkan tó wù ó lè ṣe nínú ayé ẹ̀dá, ó ní kó ṣáà máa dúpẹ́. Àwa fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, torí Ọlọ́run tó ṣe tí àwòrán ló ní èyí àwa kọ́ wà á gbé títóbi fún Ọlọ́run tó jẹ́ pé nǹkan yẹn tó ṣeé ṣe ní àbá lòun fẹ́ ṣe kò lè dá ṣe. Ọlọ́run lọ́wọ́ sí gbogbo oníkálukú wa lágbára Ọlọ́run ọlá títóbi jẹ́ra ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ajẹ́kẹ́ ní ọ̀pọ̀ jẹ́. Gbogbo program yìí lè ṣe ń lọ lọ́tún àti lọ́sì. Kọ́kọ́ kí àwọn ọba wa náà, gbogbo àwọn ọba lọ́ba lọ́ba àtàwọn tó ti wá àtàwọn tó ti ń bọ̀ láyọ̀ ló máa
Lágbára Ọlọ́run. Ọlọ́run á wọ ọlá títóbi ẹ̀. Ó jẹ́ kó òun nìkan ni Allah. Ọlọ́run á wọlé gbogbo bá ṣe lọ́dún yìí, lọ́dún tó ń bọ̀, Ọlọ́run á ṣe jù bẹ́ẹ̀ lọ. A máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dún tó ń bọ̀. Gbogbo wọn bàbá wa pẹ́ agbára Ọlọ́run.
Ọdún tó ń bọ̀ tẹ́ ẹ sọ yẹn, orílẹ̀-èdè Yorùbá á ti wá sí ìmúṣẹ.
Lọ́lọ́ Ọlọ́run, gbogbo nǹkan tí Ọlọ́run tí a ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
Nínú orílẹ̀-èdè Yorùbá la máa wà.
Bàbá olùṣọ́, á fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo àwọn àtàrà ń bí, àti ọkùnrin àti obìnrin, àti ọmọdé àti àgbà. Àwa gbogbo nǹkan tí ìrọ̀lẹ́ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún wa. Ọlọ́fà tí a Bismillahi Rahman Rahim, Alhamdulillahi Rabbil Alamin, Arrahman Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Sallallahu alaihi karim.
Ẹ̀gbọ́n náà mo bá tóbi dáadáa. Kùránì oní Bismillahi Rahmani Rahim. Wá sí yàmù kúrò bí kan àsínà káfàrọ̀ lè yóò sì bí ká háwà yà kìtìlú ká háwà lè yóò ká. Àyàmù kúrò náà wà yàmù kúrò náà wà áyọ̀ sí kìí. Ẹgbọ́n náà bá tóbi dáadáa. Bíbélì ní gbóhùn mi nígbà tí mo bá kí lè pè ọ́, Ọlọ́run òdodo mi. Ìwọ ni ó dá mi lédè nínú ìpọ́njú, ṣe ojú rere fún mi ní oṣù tó àdúrà. Ó ní ẹ̀yin ọmọ ènìyàn, ó ti sọ gbogbo mi dé ìlú pẹ́ tó, ẹ̀yin ti fi asán pẹ́ tó, ẹ̀ sì máa wá ìdí ní ṣíṣe. Ó ní ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ti ya ní àyànfẹ́ rẹ̀ sọ́tọ̀ fún ara rẹ̀, Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè é. Ó ní ẹ dúró nínú ẹ̀rù kí ẹ má sì ṣe ṣẹ̀, ẹ bá ọkọ yín sọ̀rọ̀ kí ẹ ronú jẹ́ lórí ẹni yín. Torí pé ẹni púpọ̀ ló pẹ́ ta ló ṣe rere fún Olúwa, ẹ̀wọ̀n ti gbé ìmọ́lẹ̀ ojú rẹ̀ sókè sí mi lára ju ìgbà náà lọ. Tí ọkà àtọ́jú wáìnì wọn di púpọ̀, yóò dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà, yóò sì sùn. Torí pé ìwọ nìkan ṣoṣo ló mú mi jókòó ní àgbélébùú. Somebody shout hallelujah. Níbi adé yìí, ẹ jẹ́ ká bọ́ sí ti ọgbọ́n tó ń bọ̀. Lẹ́yìn tá a ti gbàdúrà, tá a ti ṣàdúrà, tá a ti wúre, a ṣe ẹ̀yin màmá wa tẹ́ wá Royal Fathers Fellowship and Committee, ẹ̀fọn mi ṣe ẹ̀jẹ̀ kan national anthem ọmọ Nàìjíríà ní lẹ́yìn náà àwọn àṣàyàn ní iṣẹ́ sí bàbá wa Daddy G.O. Ẹ jókòó fúnra ẹ fúnra ẹ jókòó. National anthem, okay, national anthem. Yeah, Mr. DJ Batola King, can you give it to us here? National anthem ọmọ Nàìjíríà gidi, ẹ jẹ́ kó lè ní dúró fún ara rẹ̀ lẹ́rọ̀. Ọmọ Nàìjíríà, ẹ jáde dúró lórí ẹsẹ̀ wa. Àfẹni tó bá ní ìpèníjà ẹsẹ̀ tó wà lórí wíṣẹ́ àdìkan ní kó jókòó. Ẹni tí ò bá ju Nàìjíríà lọ, tí ò lé èrò láti bá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, ní ọgbà tá àti ìpín, táàdẹ̀ tí ìpín, tí bí ò dẹ̀ tí ìwáyé, ọmọ Nàìjíríà. Mr. DJ, are you set? What's happening? Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká lè dúró lórí ẹsẹ̀ wa. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká lè dúró lórí ẹsẹ̀ wa. Bí ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọmọ Ghana lọ́mọ Amẹ́ríkà kan tó bá jẹ́ Nàìjíríà lájọ wà báyìí bá ṣe wà yìí, a gbọ́dọ̀ pọ́n Nàìjíríà lé.
Ṣé ẹ̀ ń gbọ́ wọn? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ìpàdé lọ́balọ́ba ni wọ́n pè ó. Ṣé rí nǹkan tó ń kọ́?
Let's go.
Ìpàdé lọ́balọ́ba náà pè ó.
Kò sẹ́ni tó mọ̀ ọ́ kọ nínú gbogbo wọn tó wà ńbẹ̀ yẹn o. Wọn ò lè kọ ẹsẹ̀ ẹyọ kan nínú ẹ̀. Kò sẹ́ni tó lè kọ nínú gbogbo wọn bó ṣe wà yẹn. Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ ti dàrú. Tẹ́rí wọn. Kò sẹ́ni tó mọ̀ ọ́ kọ nínú wọn. Ó ojú ayé lóde.
Bí ẹ̀kú nìkan nìkan, ẹjọ́ ayé ìkó fúnra wa.
Ẹ̀kọ́ ìṣẹ́ wa kò lẹ̀ wá. Orílẹ̀ yìí wá.
Ókè, fẹ́ ká kàrá sí náà tẹ̀.
Àgbéga, àgbéga. Wọn ọ̀rẹ́ ni tó lè kọ́ nínú wọn. Àní orílẹ̀-èdè Yorùbá ló going back ni. Èyí tó yẹ kẹ́ ẹ kọ òun lẹ́sẹ̀ wá ń kọ yìí. Àṣìṣe, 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 ìṣọ̀kan àti ẹ jẹ́ ká máa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àti tó dára. Ẹ jẹ́
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹni bo lẹ fi anthem eléyìí sí tẹ́lẹ̀ o, tẹ́ ẹ wá kọ anthem inú zoo, kò dẹ̀ wá sẹ́ni tó mọ̀ ọkọ nínú yín. Ṣé rójú ayé lóde? Kò sí nǹkan tó fẹ́ fi èdè Yorùbá wé. Èdè Yorùbá, èdè tó dára. National anthem wa ló rẹwà jù lágbàáyé.
Fellowship and Committee kánà wọn ṣe pa sí bàbá wa Daddy G.O., the Most Revered Pastor E.O. and E.A. Adébóyè, Bàbá Enoch Adéjàre Adébóyè.
Ṣé ẹ ti gbọ́ orúkọ yẹn, Adéjàre? Ṣé mọ ara àwọn group tí bàbá Adéjàre wà?
Ìjẹ̀ṣà òṣèré Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́ Ìjẹ̀ṣà òrédè ìsáná lílọmọ wa ti múná ẹsẹ̀ òkè àwọn gẹ̀gẹ̀sẹ̀ lálẹ́ Òjẹ̀ṣà ẹyẹ lẹ́yẹ Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ̀n gbogbo àlàkúrò.
Ara àwọn Afẹ́nifẹ́re Afẹ́nifẹ́re group tí wọ́n ti yàtọ̀, àwọn náà pè ní Rebet group. Rebet group òun lórúkọ wọn.
Ogun jà Haúsá, ogun jà Jẹ̀ṣà Níjọ́ tó gun jà Haúsá, ogun jà Haúsá torí kán, ogun jà Jẹ̀ṣà torí Níjọ́ tó gun jà Haúsá torí kán, ogun kó kán lọ, ogun jà Jẹ̀ṣà torí obì, ogun Ni wọ́n ní mẹ́ra sàgbà Òjẹ̀ṣà kí mi má tóbi òkú ká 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 Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ̀n gbogbo àlàkúrò
Another fraction ní lọ́ndà Afẹ́nifẹ́re, àwọn lẹ̀ ń wò yẹn. Járe Àjàyí. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rú ọwá ti mú roko.
Bàbá wa, the Most Revered Pastor, General Overseer, Redeemed Christian Church of God Worldwide, Pastor Enoch Adéjàre Adébóyè.
Secretary àwọn Afẹ́nifẹ́re, another faction.
Akọ lákọ̀ọ́kọ́, torí pé akọ ti máa kọ́ mú máìkì dání nílé, mo kí gbogbo àwọn lọ́ba lọ́ba. Bọ́lọ́run ṣe fẹ́ orí náà ló ṣe ń rí báyìí. A lè gbọ́ àdúrà ìnílẹ̀ kóòtù òjì. Aṣíwájú ni wá nílẹ̀ adúláwọ̀, ògo adúláwọ̀ ni wá. Òun ní ẹgbẹ́ ìgbìmọ̀ àpapọ̀ ṣe rò ó pé ó tó àsìkò tí ló ń pè ní ìjọ àwọn ọba. Ibo làwọn ọba kan sọ ìjọ wọn sí? Rò pé àpérò kan ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọ tí gbogbo ọba ilẹ̀ Yorùbá jọ máa ní àpapọ̀. A dẹ̀ wò pé òyìnbó tó dé, àwọn tó jẹ́ state nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ìkárẹ̀, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe kọ́ wá nìyẹn. Àwa wò pé ó tó àsìkò ká ríra wa gẹ́gẹ́ bí Ìkan náà òun ni a fi wò pé ìpàdé yìí ó ṣe pàtàkì. Àsìkò tí máa sọ̀rọ̀ kọ́ ní torí pé àwọn a ti rò pé bí àkókò tá wà báyìí a ti máa kásẹ̀ lẹ̀ lórí ètò, ṣùgbọ́n ó ṣe wọn lọ́ọ̀bà ní ìṣọ̀lá ẹ̀. Torí àwọn tí wọ́n ṣojú bàbá wa, Pásítọ̀ Iye Adéjàre Adébóyè, wọ́n ti fẹ́ máa torí ọ̀nà wọn jìn díẹ̀. Wa náà lọ́nà wá jí o, ẹ má bínú pé a tọrọ àyè. On behalf of the Yoruba Council Worldwide, we wish to honor specially Pastor E. Adeboye, Pastor Enoch Adejare Adeboye, in his capacity as the General Overseer of the Redeemed Christian Church of God, and as well a leader in Yoruba land. We sincerely appreciate his role as Atayese Ọmọlúàbí Oòduà Àgbáyé. We believe he has responsibility of bringing our Oba together to achieve this singular cause we have started. This is just for us to mark it. This is just for us to say it is possible. This is just for us to say all Yorubas are the same. Either you are a traditionalist, a Christian, a Muslim, or Hindus, or any religion, whatsoever your religion is, it's written that there is no language that the Lord Almighty will not understand. So he is a God of all religion, and is a God that doesn't even have one singular religion. So the only thing we are doing here today is to appreciate Pastor Adeboye because he recognized us for showing his love and coming to be here with us. Can you help us appreciate him when you get back? That we'll be there at the Royal Fathers gathering to get together. We will ensure we reach out to all our Obas that are not here. A lot of them were earlier here, but due to the difficulty we had, but we believe that we believe in the oneness of the kings in Yoruba land.
Ẹ jọ̀ọ́, àwọn ọba tẹ bá ti bá wa rí, ẹ bá wa máa kọ orúkọ wọn sílẹ̀ o.
And Nigeria and the entire African nation at large. We also know that the country is undergoing a lot of tribulations. We cannot compare Nigeria to hellfire, especially considering our pains. People hardly eat three square meal per day. That is as equal to as when you are passing through the trials of the tribulation era. But there is always a sign of relief and a light at the end of the tunnel. The decision is for all of us to rise in unity, to believe that we can conquer hunger together by all of us deciding that our land that is fertile must be enriched with agricultural mechanized farming. We cannot be ignorant of our problems and why crying to high heaven. God give us dominion over the earth. And it's our right to do all things before all right thinking member of the society to ensure we achieve it. Corruption is one of the killers
Yorùbá Nation la fẹ́, ẹ̀yin àgbààgbà wọ̀nyí.
All over. But we believe we can conquer it. These are the responsibilities we want to take to Baba Adeboye.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
He needs to lead the Yoruba struggle. He needs to come out open, use his resources, his God-given talent to ensure that these areas want free power supply, free and qualitative education. Yoruba have invested more in this country, but we are not getting anything. We believe we can achieve more if all of us are united. In unity and peace, we can achieve good governance. In unity and peace, we can achieve progress for the nation. And I want to implore our people, war cannot settle our scores. The Igbo, the Hausa, we don't hate them. But there is a need for all of us to understand ourselves, and that's why Yoruba Council Worldwide is putting this gathering together for the kings to ensure peace reign, to ensure we have development, to ensure that those things that divide us, we sit aggressively to address it and we resolve it together. I want to call you Mama Ada Silva. Sincerely, you have been a great woman of valor.
Please, can you step forward and Baba and everyone representing Baba to pick this award on behalf of Baba, Pastor Enoch Adejare Adeboye, as Atáyéṣe Ọmọlúwàbí Oòduà Àgbáyé. Congratulations. Ní orúkọ ilẹ̀ káàárọ̀ òjíire ní gbogbo ọmọ adúláwọ̀, à ń fi àmì ẹ̀yẹ yìí a fi fún bàbá wa Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè gẹ́gẹ́ bí ipò wọn àti ipa ribiribi àti iṣẹ́ tá a fẹ́ gbélé wọn lọ́wọ́ yìí. Atáyéṣe ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣíṣe. Àkọ́ tí ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí àwọn gbọ́ngàn ti pinnu pé iṣẹ́ atáyéṣe ilẹ̀ Yorùbá yìí, àjọ máa jùmọ̀ ṣe ni. Òun la ṣe ń fi àsìkò yìí fún bàbá wa ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí atáyéṣe ọmọlúwàbí Oòduà àgbáyé. Congratulations.
Praise the Lord. Praise the Lord. On behalf of our daddy, Pastor Enoch Adejare Adeboye, we are very, very grateful for this gift. We know that their royal fathers, they really appreciate the kind of love our daddy has toward them. So we are really very grateful. We are going to take your message home to our daddy. My own name is Faith Akinyaluko. We are going to take this message home to our daddy. Ẹ̀yin kábíyèsí wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé wọ́n pè yín wá. Ẹ̀yin tí organize program yìí, we thank God for your life. So à ń mú ẹ̀wọ̀n ẹgbẹ́ ṣe lọ́wọ́ aláṣẹ máa ṣe fún bàbá. Bàbá nífẹ̀ẹ́ àwọn kábíyèsí wọn, wọ́n nífẹ̀ẹ́ wọn tó pọ̀. Wọ́n nífẹ̀ẹ́ wọn gan ni. So ẹ jọ̀ọ́, program tí wọ́n organize fún kábíyèsí, ẹ má gbẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ wá. Ọlọ́run adé Ọlọ́run àpèsè fún yín, Ọlọ́run àwa pẹ̀lú yín, ìjọba yín, Ọlọ́run àbá yín wà bẹ́ẹ̀, àbá yín jọba lórúkọ Jésù. Thank you everyone, God bless you.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Adóyin lápá, ọ̀gá wa, ẹ máa bọ̀, èyí ní àkókò pè ẹ kọ́kọ́ dá wa lára yá. The first performance. Adóyin lápá, rèé rèé rèé. Níwọ̀n ní padà pẹ́, pé bá gbàgbó. Thank you. Thank you. Ọba Zima, Ọba Zima ló jókòó yìí. Pẹ̀lẹ́ afárá ẹlẹ́yìn. Ó yẹ kí Ọba Zima kó ṣí Zima lórí báyìí kó dákẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́. God bless you. Thank you. Yeah, ladies and gentlemen, can we have the welcome address now by Ààrẹ Ọládọ̀tun Hassan SK, Convener, Global Chairman, Yoruba Council Worldwide.
Yorùbá Council Ọba.
The Council Chair, the Global Chairman, Yoruba Council Worldwide. Pápápá, Ààrẹ ẹ máa bọ̀ lẹ́rọ̀.
Yorùbá Council Ọba.
Àwọn tí wọ́n fẹ́ ṣe presentation láti Republic of Benin yẹn ṣe sùúrù.
Yorùbá Council Ọba, òkè aṣojú tí wọ́n rán wá leléyìí.
Gẹ́gẹ́ bí ti sọ lákọ̀ọ́kọ́, a gbé First Yorùbá Ọba Summit yìí sílẹ̀ lórí òtítọ́ ilẹ̀ káàárọ̀.
Ó ṣe pàtàkì kí a kí gbogbo àwọn lọ́balọ́ba wa ní gbogbo ibi tí adé wọn wà.
Wọ́n ní kẹ́ bá wa kí gbogbo lọ́balọ́ba.
Pé Kábíyèsí o. Ó dẹ̀ kí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, orí tí ó bá ságbà ilẹ̀ Yorùbá sọ́ba. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá o, látòrí bàbá bàbá wa Bàṣọ̀run Kúnlé Adéṣọ̀kan, kábíyèsí, káàbọ̀ sà. Mo wá tibẹ̀ bí àsìkò yìí fi fẹ́ tọrọ ààyè ní nìkan pé kí n fi lè yànnàná àwọn ọ̀rọ̀ mi ní èdè Gẹ̀ẹ́sì.
Ah, kí ló dé? Ṣe rí nǹkan tá à ń sọ?
Nítorí àwọn oníwèé ìròyìn wa.
Ó ṣe jẹ́ èdè Gẹ̀ẹ́sì.
Tó bá yá, a tún padà sí èdè Yorùbá. Mo lè má lè ka gbogbo tó wà nínú ìwé mi tó wà wájú. Ṣùgbọ́n màá ṣe eléyìí tí òyìnbó ń pè ní
Èdè Yorùbá ló yẹ kẹ́ ẹ sọ délẹ̀. Oníwèé ìròyìn tó bá gbọ́ kì í ṣọmọ Yorùbá nìyẹn, kò nílò ẹ̀ nìyẹn.
First Yoruba Oba Summit held at the Monarch Hall today, 7 November 2024.
Èdè ẹrú.
2024. Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire, that's the way we acknowledge our stop the Yoruba Council Worldwide. It's interesting to introduce that Yoruba Council Worldwide, known as Ìgbìmọ̀ Àpapọ̀ Yorùbá Lágbàáyé, is an indigenous organization, indigenous Yoruba organization committed to the unity, progress, and development of Yoruba land and ensuring that we achieve what God has destined us on earth to achieve. It is in that light I welcome all distinguished royal fathers and critical stakeholders in Yoruba land to this all-important epochal summit, today, 7th November 2024. While using this medium to salute and welcome you to the city of aquatic splendor, Ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ ọmọlúwàbí.
Èdè òyìnbó là ń gbọ́ o.
We are thrilled to welcome you to the first Yoruba Oba Summit, an epochal event aimed at gathering all diverse arrays of stakeholders dedicated to the progress and unity of Yoruba land. This landmark summit is ordained by God Almighty Elédùmarè as a congregation of all Yoruba kings, traditional and religious institutions, policymakers, political minds, governors, legislators, captains of industries, eminent Yoruba sons and daughters, academia, and other great leaders of thought. It is indeed a new dawn in the history today as we move in unison towards the actualization of the age-long ancestral Yoruba development agenda for the overall benefit of the generation now and the generation yet unborn. Our fundamental cardinal objective, this epochal event is prepared to address some challenges facing the Yoruba heritage and the state of the nation. The Yoruba land is disunited. The Yoruba land is broken. The Yoruba land is not at ease. Àlàáfíà ò tí ì jọba gẹ́gẹ́ bó ṣe yẹ kó wà nílẹ̀ Yorùbá.
Kò sálàáfíà gan ni.
Kí ló ń pè ní àlàáfíà? Ìfọ̀kànbalẹ̀. Kí a ní ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá.
Fúlàní ń pa àwọn èèyàn.
Níbi tí àwọn Fúlàní darandaran tí wọ́n ti ń gbé àwọn Yorùbá nínú igbó tí wọ́n dẹ̀ ń bá wọn sùn. Níbi tí ìṣọ̀kan ò sí láàárín àwọn lọ́balọ́ba aládé wa, tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti rìkíṣí ò tí ì fi wá sílẹ̀.
Àgbẹ̀ ńkọ́?
Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ò lè lọ ní kò lè jágere tí a bá dá gbogbo ogun jàǹkárìwọ̀ yìí kúrò nílẹ̀ Yorùbá. Kò sí ìlú kan tàbí orílẹ̀-èdè mìíràn tó lè fún wa ní òmìnira inú ilé wa.
Orílẹ̀-èdè Yorùbá la
Ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní túra wa sílẹ̀ nínú ìgbèkùn tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti òmìnira. Ọjọ́ tá a bá túra wa sílẹ̀ nínú ìgbèkùn àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera lólóṣèlú ilẹ̀ wa àti túra wa sílẹ̀. Tí ọmọ akẹ́kọ̀ọ́ tó ń lọ sílé ìwé tó ń rí ẹ̀kọ́ tó ní abẹ́ òrùlé tí gbogbo nǹkan ẹ̀kọ́ tó já geere tí 35% tó wà nínú education gẹ́gẹ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe fi sílẹ̀. Ọjọ́ wo la tó fẹ́ rí èèyàn nílẹ̀ Yorùbá tó máa dàbí bàbá Awólọ́wọ̀? Gbogbo àwọn olóṣèlú wa, wọ́n lo jígí, Wọ́n lo gbogbo logo Awólọ́wọ̀, wọ́n lo gbogbo orúkọ Awólọ́wọ̀ láti gba ẹ̀tọ́ lọ́wọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire, ṣùgbọ́n wọn ò fún wa ní nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa. Ìyà ń jẹ wá. Òun ló jẹ́ kí ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá ká ké sí gbogbo onílé, ká ké sálejò pé a lè máa wò báyìí nílẹ̀ Yorùbá. Nǹkan ò lè máa bàjẹ́ lọ, ká wá sọ pé inú wa ń dùn.
Yorùbá nation la fẹ́.
Ká máa fi tẹ̀lẹ̀ láti pé àwọn lọ́balọ́ba wa nìkan síwájú àpérò ilẹ̀ Yorùbá. A lè sọ pé bí gbogbo wa ṣe wà lénìí, pàápàá jùlọ èmi, inú mi ò fi bẹ́ẹ̀ dùn, mo dẹ̀ rò pé bẹ́ẹ̀ náà nínú gbogbo ọmọ Yorùbá náà fi bẹ́ẹ̀ dùn. Àwọn ọba wa, ó yẹ kí wọ́n máa pọ́n wa lé, báwa náà ṣe ń pọ́n wọn lé. A lè sọ pé a fẹ́ ṣe bí àwọn ọba wa, ṣùgbọ́n wọ́n tiẹ̀ máa fàyè lẹ̀ fún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò kan palace kankan o, kò ń ṣe ọ̀rọ̀ palace Kábíyèsí Elégùṣì tàbí Kábíyèsí Ọọ̀nìrìṣà nìkan. Ọ̀rọ̀ gbogbo wa ní. Òun la ṣe wò pé tá a bá bẹ̀rẹ̀, bàbá Awólọ́wọ̀ ló ti ṣe ìpàdé ìgbẹ̀yìn in the 1940s. Ṣé àwa lẹ́lòmíràn tó yẹ kó pe ìpàdé yìí lẹ́yìn ìgbà yẹn ni? Ṣé bí a ṣe ń dára wa yìí náà ni ó máa sún wa délẹ̀ lérí ni? Òun ló jẹ́ kí a pera wa papọ̀. A dẹ̀ dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa. Ọlọ́run bá máa rọ̀ wá ṣe o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ìlọsíwájú á dẹ̀ máa dé bá ilẹ̀ Yorùbá. Àlàáfíà tá à ń tọrọ, Elédùmarè á jẹ́ kó jọba. Gbogbo wa tẹ̀pẹ̀lẹ̀kun yìí, Ọlọ́run á bá wa fi léde 70 a ti bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun
Orílẹ̀-èdè Yorùbá, no going back.
Ìrìn àjò tuntun, òun lèmi máa ń sọ fáwọn tiwa tó bá ní Yorùbá nation. Ó ṣe pé yẹ nation kankan wà bí kankan. Ìwọ ni nation, èmi ni nation. Tó bá dé ilẹ̀ Ìgbò, nation
A fẹ́ kúrò nínú Nàìjíríà la sọ.
Elédùmarè dá sí ayé, òun ni nation. Ṣùgbọ́n bí tọ́lọ́run jogún wá sí, ibẹ̀ la dé. A lè sọ pé bí torí bá dání síbẹ̀ là ń gbé, àwa gan gbọ́dọ̀ túnra wa bí wọ́n pè ní ọ̀túnra ẹni bí àtúnbí. Àsìkò láti túnra wa bí ilẹ̀ Yorùbá la wà. A lè máa sọ pé a fẹ́ máa fi làpálàpá sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká máa pa làpálàpá, ká máa lo oògùn inú rírun fún oògùn orí fífọ́. A nílò ìfẹ́.
A nílò ìfẹ́.
Wọ́n ní ìfẹ́ ní àkọjá òfin gbogbo ilé ayé tá wà yìí. Tí ò bá sí ìfẹ́, a lè ní ìlọsíwájú. Eléyìí wà lára nǹkan tí ìgbìmọ̀ àpapọ̀ ṣe gbé ìpàdé yìí. Ìpàdé yìí máa continue o. Kò lè dúró sójú kan. A bá fẹ́ oṣù bá ṣe ń sọ yìí, a tún ti ń plan ní the next one nìbàdàn. A tún ti ń plan ẹ̀. A lè sọ pé torí pé ìwọ̀nba tá a wà yìí. Lẹ́yìn over 20 obas ní a ti ní Tìmì Ẹgẹ́ ti débí lèní, aṣojú Ọ̀ọ̀ni ti débí lèní. Ó fi hàn pé wọ́n gbọ́ wa nìyẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wá. Òun la fi ń tọrọ àyè pé tá a bá tún pè yín tí àpérò la tún máa mú ọjọ́ sí kẹjẹ wa o, nítorí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀mí ni, ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ gbogbo wa ni. Ọlọ́run bá dẹ̀kẹ̀rẹ́ á rọ̀ wá ṣe. It is very important to equally ensure that to foster unity between our traditional institutions and our leaders, to provide solid foundation for socio-economic integration. We have all our governors in the Southwest. It is high time Lagos begin to explore Ibadan to go and do the mechanized farming. Lagos cannot leave the whole of Southwest and go to Kebbi to say they are looking for Kebbi rice. Why? Lagos left Ibadan, Ogun, and we are expecting meat, ram, cows to come all the way from Zamfara, and they are collecting over 4 billion every day in Southwest. Can't we make that money for ourselves? Why are we too lazy? Our governors must wake up and not see the boundaries that divide them across the political lines, the boundaries of hatred that divide them across ethnic lines and religious lines, the boundaries of disunity that is of the political attrition of age-long dreaded venom against each other.
They need to move above the borders and they need to show forth unity for the progress of Yoruba land. Yoruba land, we believe the governor of Lagos State is the chairman, Southwest Governors Forum. But we are imploring him to step forward and take up that real leadership. Leadership of chairman of Governors Forum is not just for political purposes, and it's not just for campaigns alone. It is for the real reason of our unity. The unity must be well felt, and we believe Lagos is at the center of Yoruba development. We cannot take off the resources of Lagos and say we don't have anything in Yoruba land. Obasanjo shut Lagos for over 4 years. Lagos survived in this country. Then why can't we? Do we now say we don't have something to independently revive the land, or we wait for monthly allocation? We ought to be catering for countries around us in Southwest where we are well fed. One of our demands in the Yoruba Council Worldwide is to ensure that our agric sector is revived, whereby we can plant our pepper, we can plant our rice, and once there are little crises, the northern hegemony will not stay us with their tomatoes. If there are little crises, they will stop their onions, and our women will not be able to go to market. If there are little crises, they will tell us that they should take the food to Niger. These are issues that we must resolve at home. Once we start eating our food, that is the first freedom of mankind. And I believe strongly that these are many issues are what we intend to discuss today. And we believe every other issues as everyone may have will be a no holds barred discussion. We want us to manage the little time we have. We know we have taken a lot of your time. We want to appeal that please, for the one one minute we won't be sharing, let's make a meaningful discussion. These are no time to throw banters. We've thrown enough of banters. Banters between Awolowo and Akintola is what got us where we are today. Because they lack unity, and that lack of unity is still what we are reaping today. We must not leave this lack of unity to our own children coming up behind us. We need to get it right. On this note, I want to appreciate you all. Thank you once again for your rapt attention. May God Elédùmarè continue to bless all of us. I'm most grateful for your time. Thank you.
Ẹ má bínú, ẹ bá wa fún ààrẹ láti wọlé
Wọ́n ti gbé tuntun lé wa lọ́wọ́.
Ìyá mi Chief Mrs. Alhaja Bariki Ìsọ̀rọ̀ Ìbádùn Ìyá ní Àgbẹ̀kọ̀yà South West, ẹ bá fún wọn ní àtẹ́wọ́. Màmá ẹ má bínú, àbàtì òbí lọ́wọ́ ẹ̀kọ́. Ó ti rí bó ṣe rí ìṣàkóso àbá ṣe.
Tó bá yẹ pé bá ṣe máa ṣe nìyẹn.
Báṣọ̀run ní Adéṣọ̀kan bàbá ojú òní tí yóò, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Ká ní pé ilẹ̀ yìí ẹ máa rí ọba wọn.
Báṣọ̀run
Pé ilẹ̀ Haúsá ni, ẹ máa rí gbogbo ọba wọn.
Ẹrù náà mú kí lọ́wọ́ kí sà òyìnbó ẹ bá mi fún
Pé Ọlọ́run máa fún wa ní kékeré tí wọ́n ti
Chief Araba of Akẹ̀sán Kingdom, ọ̀tún ààrẹ ìṣègùn àgbáyé, bàbá ojú òní tí yóò
Ẹ ó nígbà olówó ńlá tó bá pè wá. Ó nígbà
Chief Samuel Akíntọ̀mídé, ẹ bá mi fún wọn látẹ́wọ́.
ọ̀rọ̀ kìíní ìlú bá pè wá. So
Architect.
Ẹ má bínú, network láti
Tó mọ ohun tó ń ṣe, ó jẹ́ kọ́kọ́ ìrìnrìn jáde, ṣùgbọ́n ìwà kò kàn mí, ó ti jọba nílẹ̀ Yorùbá. Gbogbo yẹn ni mo ṣe bẹ ẹni tó gbé èdè kalẹ̀ wípé ó máa fojú wẹ̀yìn. Ọlọ́run bá ṣe fún wọn, wọ́n ṣe. Ojú èèyàn méjì tàbí mẹ́ta ló wà bí ó ti wà nínú ìtàn lóde pé àwọn ló kọ́kọ́ fi nǹkan lélẹ̀, wọ́n máa ká àárẹ̀ ọ̀rọ̀ kan ní ìgbà yìí lọ. Ṣé púpọ̀?
Lóògùn ọ̀fẹ́ Àgbákin Báṣọ̀run ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká pè ní bàbá wa tí wọ́n wá tí wọ́n yà aṣojú àṣà ilẹ̀ Oòduà. Ọ̀ọ́nìrìṣà Olóyè Àṣàbí Mọ́rántí, aṣojú àṣà ilẹ̀ Oòduà, Ọ̀ọ̀nìrìṣà. Ẹ bá mi fún ọ láti ọwọ́ ọdún tí ń bọ̀ láti wọ́n bá sọ̀rọ̀ ṣókí.
Wọ́n rán aṣojú wá ní. Wọ́n ní aṣojú bàbá wa Onírìṣà.
Aṣojú àṣà ilẹ̀ Oòduà.
Aṣojú àṣà ilẹ̀ Oòduà.
Mo kí gbogbo wa tìfẹ́tìfẹ́. Mo kí wa tìfẹ́tìfẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin oníbèrè. Mo wá kí wa ní orúkọ bàbá mi, Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ bá mi ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ó kẹyọ ọkọ, ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ ṣe kò dúpẹ́. Mo kí gbogbo orí adé tó wà níkàlẹ̀ yìí. Mo wá kí gbogbo èjìgbà ìlẹ̀kẹ̀ tó wà ní gbàgede yìí. Ẹ kú wájú a máa ju yín ṣe. Àwa ṣe ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ èdè Gẹ̀ẹ́sì díẹ̀ nínú ọ̀rọ̀ mi torí àwọn àlejò wa tó wá látòkè àti àwọn tó tó wáyá látọ̀dọ̀ àwọn onílé.
Àwọn àlejò àjọ lókè òkun, ṣé wọ́n ṣọmọ Yorùbá ni? Ẹ sọ èdè Yorùbá.
Bàbá ní kí n kí wa, wọ́n ní kí n ṣe wá pẹ̀lẹ́. Bàbá wa ní kí n béèrè lọ́wọ́ gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan pé kí ni èmi àti yín ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá?
Orílẹ̀-èdè Yorùbá
Kí ni èmi àti yín ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá? Bàbá ní ká béèrè lọ́wọ́ ara wa, ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa, ká pè jókòó. Àwa ni wá. Ṣé àṣà àti ìṣe Yorùbá ṣó gbé lárugẹ? Àbí o ti jẹ́ kí ẹ̀sìn tí o gbà, o ti jẹ́ kó da gbogbo ẹ̀ rú? Many families today have allowed the adoption of religion to corrupt our traditional practices.
Láti gba àṣà àti
Many families today are guilty of not following through with traditional practices and culture. There are many, and you know, the interesting thing about Yoruba people is that in every family, you find a Muslim, you find a Christian, you find a traditionalist. All of us are living together in unity. Tí Ọlọ́run bá wá fún wa ní oore ọ̀fẹ́ láti gbé papọ̀ ní ọ̀ṣọ̀kan, kí ló wá ń ṣe wá tá a jẹ́ kí ẹ̀sìn kó da àṣà àti ìṣe wa nù? Over time, religion has allowed us, it's a program. It's a programming. We need to change it. Religion has allowed us to see, or has made us see, everything about culture and tradition as evil. Gbogbo nǹkan tó jọ mọ́ àṣà àti ìṣe ni à ń fi ojú burúkú wò. And the movie industry is very guilty as well. I hope they will start changing now. Bàbá ní pé àsìkò ti tó ká máa máa sọ fúnra wa àwọn nǹkan tó tó àti nǹkan tí ò tó yìí. You can practice your religion, it's fine. But don't denigrate your culture and tradition. You can do any religion you so desire, but do not destroy what is your own. If you and I as a people, we can believe the story or the stories in the Bible. If you and I as a people can believe the stories in the Quran, why can't we believe the stories of Orunmila and Obatala? Why can't we believe the stories of Oya and other deities of Yoruba land? Tí bá bèrè lọ́wọ́ ẹnìkan àbí méjì ní wa nígbà wípé kó kí oríkì ní ilé ẹ̀, kò má ní mọ̀ àti kí oríkì.
Wọ́n sọ ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo gbọ́ Yorùbá. Ṣé Yorùbá ní sà?
Yorùbá lè mi.
Ìgbò tí wọ̀.
Yorùbá lè mi.
Àti kí ni oríkì?
Ó yá, jẹ́ kí oríkì lè ní o.
Oríkì ilé. Oríkì ilé.
Ní abẹ́ comment section. Ó yá, ó yá, ó yá.
Many people don't know anymore.
Ó pọ̀ bí erùpẹ̀.
Wọ́n à ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀ èkó nínú ilé gbogbo wa, we are all guilty. And you see, the reason why it's like this is because àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá very accommodative. Wọ́n fi ìfẹ́ bá ẹ̀sìn lò. Nígbà tí wọ́n gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Nígbà tí wọ́n gbé ẹ̀sìn Mùsùlùmí wá, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Wọ́n wá jẹ́ kó máa gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n ẹ̀sìn Mùsùlùmí ní àkọsílẹ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní àkọsílẹ̀. Ẹ̀sìn àbáláyé ò ní àkọsílẹ̀. Àkọsórí ní ẹ̀sìn àbáláyé.
Exactly.
Òun ló kó bá wa.
Exactly.
Ní òde ìsìn, àsìkò tí wọ́n tó àkọsílẹ̀ tí wà. Oríṣiríṣi ìwé láti rí nísìn lórí odù Ifá. Oríṣiríṣi ìwé láti rí nísìn lórí gbogbo àwọn irúnmọlẹ̀. Ẹ jẹ́ kí n parí ẹ̀. Odù Ifá kan ló ní ó ṣojú lásánlásán bí orósùn méjì. Ó ń ṣojú lásánlásán bí èkúté òróró. Àdífá fún Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá ó fẹlẹ́dẹ̀ rúbọ. Ǹjẹ́ aládé ti fẹlẹ́dẹ̀ rúbọ? Pẹ̀lẹ́ lára ó wà dẹ̀ lọ́rọ̀ ọbẹ̀. Ara máa dẹ̀ wá sọ́wọ́. Á dẹ̀ wá sọ́mọ. Á dẹ̀ wá sálàáfíà tí ṣe máa lọ. A máa rí bá ti ṣe o. A máa rọ́nà lọ. A rí bá ṣe fẹ́. Thank you.
Wọ́n ní ká dá yín tí ká tẹ̀lé yìí tí adé fún ọlọ́kùnrin ìjìnlẹ̀ pẹ̀lẹ́ tó bá bí sùn. Èmi ibi wọlé eré ní owó.
Báwa ìṣọ̀kan.
Wọ́n ṣe wọ́n ṣe. Báyìí dà lọ́mú ojú abẹ alágbẹ̀dẹ àlòsì má lọ̀ tán. Báyìí dà lọ́mú ojú abẹ alágbẹ̀dẹ àlọ̀tún má lòsì. Wọ́n ní kí bàbá má torí orí lórí orí, kí bàbá má torí òṣè lórí òṣè, kí bàbá má má tún ọ̀rọ̀ kọ̀ọ̀kan má yọ sálẹ̀ di ọ̀rọ̀. Bàbá ló má torí lórí orí, má torí òṣè lórí òṣè, má tọ̀ tún ọ̀rọ̀ kọ̀ọ̀kan má yọ sálẹ̀ di ọ̀rọ̀.
Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ kí á gbé ìpè kí bàbá wa olórí ọ̀dọ́ kí wọ́n bá wa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú Ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹgbẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira